Ti ṣèdánilẹ́kọ̀ọ́ rẹ̀ tínú wá dùn gán, àwọn ìyá tàlẹ́ wá lè jẹ́rìí sí. Àwọn tó lọ sí fúnra wọn rẹpẹtẹ tọ́lọ̀ bá gbàdúrà wọn lórí ọ̀rọ̀ àwọn ọmọ. Wàláhì, inú mi dùn gan. Inú mọ́ ń bẹ lọ́n pé Ọlọ́run dákun gbà ní ìbádà fún wa. Ilé ìgan tó níṣẹ́ rẹ̀. Ojú kejì ni mo fẹ́ ká sọ ń bí kó tó di pé a bẹ̀rẹ̀ sí gba question and answer. Àwọn cases tó máa ń lead sí àìrọ́mọbí ó pọ̀. A dẹ̀ ti sọ àwọn nǹkan tó jẹ́ pé ó bá ṣẹ̀ríyà mu, kò sí nǹkan ìwọ̀ kankan ńbẹ̀. Ẹni tó sọ pé mi sọ̀rọ̀ atare bọ́yẹ̀ ní ó gbọ́ lórí nẹ́ẹ̀tì pé àsálì súnà náà máa tare, ẹ̀yin kìíní burúkú rádàdá yìí, ẹ wá ṣetán ní atare ọ̀dá kìíní kan ọ̀dá, àlàáfíà ló jìnà sí ọ. A sọ̀rọ̀ nípa àwọn kan tẹ́lẹ̀ lò fún obìnrin tó bá ní fallopian tube blockage, àtẹni tó ní cyst, ovarian cyst, àtẹni tó ní fibroid, sóyé, àtàwọn tá ń pè ní gynecological and obstetric problems, àwọn ìṣòro tó máa ń kọ dí àìrọ́mọbí. Ẹni tó bá ti gbọ́ clips yẹn, mo sọ ń bẹ̀ pé tí ò bá ti jẹ́ spiritual issue lẹ́ni yẹn ní o, téèyàn bá lo kíní àgbo ní ká pè, bí mo ṣe sọ, àyìndán, pòròpórò, ẹ̀rù àti kanwọn alábẹ́rẹ́. A lè sọ yíyàn tó ti pè wá, mo búra ló kọ lọ́n wípé àdúrà wọn ti gbà láti bẹ̀. Ọlọ́run kó bá falùbáríkà sí. Ojú kejì wá ni pé ara àwọn èèyàn tí wọ́n máa ń sọ fún wa pé àwọn ní case báyìí, PID, wọ́n ti tọ́jú àwọn, ó ti lọ. Àwọn ní infection, ó ti lọ. Àwọn ní fibroid, àwọn ti ṣe, ó ti lọ. But lẹ́yìn rẹ̀ oyún ò tún wá, condition kọ́ perfect. Nígbà tó lọ sí semen analysis, wọ́n ní condition yẹn dáa. HSG àti gbogbo test tóbìnrin ṣe, wọ́n ló free, oyún sì kọ̀kọ̀ wá. Ìtọ́jú eléyàn la fẹ́ ká sọ lónìí níbí. Adẹ̀bẹ̀ Olúwa kó fi wúlò fún àwọn àlòhùmà. Ẹ̀rí lélẹ́yìí jẹ́. Ìwọ tó bá tún jẹ́ pé lẹ́yìn àwọn ohun tá a sọ yìí ló tún lọ ṣẹbọ, àwọn dájú kò ní rí wílẹ̀rí lọ́dọ̀ Ọlọ́run. Tíráì ó wá mashuhur dáadáa, As-Sarimul Battar. Àwọn ẹsẹ̀ tí ó gbé tí àsábẹ́ tébù tí wọ́n mọ̀ pé ìní sọ fún ọmọ ìní sọ tí àti ń kà fún ọ, ìwọ lọ́kọ́ ni. Ṣé wọ́n lọ́kọ́? Ibẹ́ nìkan ló kọ́, wọ́n ká lásán ni. As-Sarimul Battar fi tasaddi sha'aratil ashrar. Tíra yìí sí àǹfààní gan, pàápàá jùlọ fẹ́yìn tẹ́ jẹ́ ọmọ kéwú tẹ́yìn jù mí lọ, tọrọ ọmọ kéwú lèmi, ọmọ ọmọ kéwú lèmi, tùwáìlì bìlèmi, ẹ̀yin tulabul ilm àti àwọn tí wọ́n jẹ́ olùmọ̀, tíra yìí sí àǹfààní gan. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ilajil uqm, ìtọ́jú ẹni tó bá yàgàn. Eléyìí ṣe pé báyá ó ní fibroid nìkan o, ọba tó dá mi tó dá yín tó lẹ́lẹ́rìí, wàláhì, mẹ́tọ́dì tí mo fẹ́ sọ yìí nínú tíra yìí, ẹ̀rí pé mo fi hàn yín nìmí kí mo kọ tíra yẹn bẹ̀, mo ṣe àǹfààní tíra tọ́lọ́run lòun sábàbí tí mo fi di rọ́kídò nílélẹ̀. Ẹn tó fún mi tíra náà ti kú, Ọlọ́run bá mi foríjì. Mi rí rí àmẹ́lẹ́ pé máa ní problem lèmi náà ní lẹ́ni ẹ fi fún mi ní tíra, Yunus lórúkọ ẹ̀, pé kí n lọ káwọn rí pé kéwú díẹ̀ bẹ̀ tí wọ́n ní ìtọ́jú nǹkan kan bẹ́ẹ̀. Tíra yìí, iṣẹ́ tí mo fẹ́ sọ ń bí lè ní, mo ti ṣe iṣẹ́ yìí fún ẹni tó jẹ́ pé wọ́n ló ní azoospermia. Wallahi láàrí, wallahi, azoospermia ni pé kò sí inú àtọ̀ ẹ̀, kò sí cells kankan mẹ́. Ọlọ́run ọba kan yà mí lẹ́nu pé wọ́n bímọ o. Ẹni tí dókítà tí mo dákọ lẹ́ẹ̀kan yẹn, ó wà ṣàkíngbà yẹn, ó tún lóun kó rí oyún yẹn pé kọ́mọ́ lọ jẹ́ kóbìnrin yẹn lọ gbóyún wá ní, wallahi, pé òun lò wọ́n sanwó DNA ọmọ yẹn, wọ́n bọ̀dọ̀ sí DNA rẹ̀, torí pé ohun tí mẹ́sìn sọ fáwọn ní pé ẹni tó bá ní azoospermia is hopeless case. That's the reason why tí mẹ́sìn fi sọ pé obìnrin kan tẹ́ bá mọ̀ pé ọkọ rẹ̀ àtọ rẹ̀ kò sẹ́yìn ń bẹ̀, ẹ invite obìnrin yẹn ni. Ẹ wá sọ fún obìnrin yẹn pé lọ páàkì ẹrù rẹ̀ pé eléyìí ó lò ọgbó, kò sí nǹkan kan tó rí lọ́dọ̀ ẹ̀. Bàbá tó kọ tírà yìí, òun náà ni bàbá tá ń pè ní Wahidi Abdulsalam Bali, òun lẹ́n tó kọ tírà yìí.
Ọjọ́ ọmọ bíbí Saudi. Ó ní fún obìnrin tẹ́ bá rí pé ó ti yàgàn, ẹ wá ń wá ọmọ fún pẹ̀lú ògbó Ọlọ́run, ẹ try àwọn kan wọ̀nyí. Alákọ̀ọ́kọ́, kò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ pé sálìjọ̀nú ń bá lò, àbálìjọ̀nú ọ̀bá lò, bálìjọ̀nú ń bá lò, tí wọ́n yóò bá ń pè ní ọkọ òru, àwọn kó pè ọkọ ọ̀run, èyàn bá rí ọjẹ́. Ó ní ẹsẹ̀ tẹ̀síjìlì àyátò rúkí àfẹnìyẹn sínú sẹ̀rítọ̀ àbí nínú fóònù ẹ̀, kẹ́ni ọmọ gbọ́lẹ̀ mẹ́ta lójúmọ́. Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn fáwọn èèyàn tó ń wá ọmọ. Phase 2 lélẹ̀, kó mọ gbọ́ àyátò rúkí aláàárọ̀, kó gbọ́ lọ́sàn, kó gbọ́ lálẹ́. Kò é ṣe gbére ló fi ní kó mọ gbọ́ lọ fóṣù 4 péré. Láàrin oṣù 4 òní pẹ̀lú ògbọ́ Ọlọ́run, ọmọ òde ò, oyún òde. Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ó ní ẹtúnká Súratul Ma'arij, Súratul Ma'arij, ẹka fún ẹni yẹn, ọkọ àtìyàwó, kí wọ́n tún mọ gbọ́ Súratul Ma'arij lálẹ́, yàtọ̀ sí rúkẹ́ ẹ̀mẹ́ta ojúmọ́. Bákan náà, ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, Súratul Sọfat, yàtọ̀ sí rúkẹ́ ẹ̀mẹ́ta ojúmọ́, kí wọ́n tún mọ gbọ́ Sọfat láàárọ̀. Èèyàn ti dúró bẹ́ẹ̀. Èyí tó wọ́n kùn sí òun ni pé ẹ wá lọ wá òróró habatu sauda, ẹ lọ wá òróró habatu sauda, èyí tó dájú pé original ni, fake ẹkúnta, kódà ìta tún lérò pó dájú ẹ̀ máa ní sóyé. Èmi fúnra ara mi mo rí bí tí wọ́n ti ṣe fake ẹ̀ ní Kano báyìí. Èmá ní fake okun Kano ní Shekawa market, mo rí báyìí, ẹ lè differentiate ẹ̀ rárá àti èyí tó wá láti Pakistan. Láti jọ ẹ̀ lẹ́fúnfún àtẹ́bágbọ́ tí máa ń sọ̀rọ̀ rọra bá sàdá, máa rí sí Al-Mujiza, èyí tó jẹ́ ti Algeria, òun lọ́kàn mi tún balẹ̀ sí. Òróró bá sàdá tó dájú pé àsìlí ni, original ni, a lọ tọ́jú rẹ̀. Bákan náà, a tọ́jú oyin, èyí tó dájú pé original honey ní 2 liters. Ohun tó wá ṣẹlẹ̀ ni àtóyìn àti abàtìsára nǹkankan náà lákà sínú rẹ̀. Ẹn tó bá fẹ́ kà sí, yóò ka Suratul Fatiha àti Ayatul Kursi àti Amana Rasul ila akhiri Suratul Baqara, àti láti bí lillahi ma fi samawati wa fil ard akhiri sura Al-Imran, and then àti Ma'udhat. Ma'udhat yẹn ni Suratul Kafirun, Suratul Ikhlas àti Ma'udhatain. Tí wọ́n bá ní Ma'udhatain, Falak àti Nas ni. Tí wọ́n bá ní Ma'udhat, kúlíkúlí mẹ́rin, kúlí ayọ́ al-kafirun, kul huwallah, kul a'udhu bi rabbi falak, kul a'udhu bi rabbin nas. A ka àwọn àyà yẹn tún mọ́ mẹ́nubà yẹn. Suratul Fatiha ó kéré tán ka méje sínú òróró abásádá yìí, Ayatul Kursi méje, Amana Rasul dé parí Baqara méje. Sóyé, inna fi khalqi samawati wal ardi wa ikhtilafi layl ìparí Al-Imran, aka náà dé ìparí Al-Imran méje, Suratul Kafirun méje, kul huwallahu méje, Falak méje, Nas méje. Aka sínú òróró abásádá, a tún karú rẹ̀ náà sínú oyin. Sẹwárí oyin yẹn, tá bá ti jí láàárọ̀ kùtùkùtù, àtọkọ àti ìyàwó tí wọ́n ń wá ọmọ, wọ́n máa mú síbí kọ̀ọ̀kan nínú oyin yẹn láàárọ̀. Bákan náà, òróró habat sauda yẹn lálẹ́, wọ́n súnmọ́ra o, wọ́n ò súnmọ́ra o, wọ́n fi pawájú orí, igbáyà àti eegun àǹgóró ẹ̀yìn tó fi dé ìbàdí inú tí àtọ́wà ní o. Ẹ try rẹ̀ fáwọn tí ń wá ọmọ pẹ̀lú ògùn Ọlọ́run. Tẹ bá lò fún èèyàn 10, tí Ọlọ́run bá fẹ́, èèyàn 8 sí 9 wọ́n bímọ insha Allah. Eléyìí jẹ́ bó ti jẹ́. Eléyìí ní phase 2, ìtọ́jú fún àwọn tí wọ́n wá ọmọ, pàápàá jùlọ tó bá fara hàn pé eléyìí àìrọ́mọ bí ìfarapẹ́ pé kéèsì tó wá spiritual. Wallahu ta'ala alam. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam.